Ẹ wo àwọn ọmọdé méjì yìí, ọmọ òòjọ́ ni wọ́n lọ́ọ́ jí gbé. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Bauchi ti tẹ ọmọdébìnrin àti ọkùnrin kan tí ọjọ́ orí wọn kò tí ì pé 20 ọdún. Ọmọ tuntun jòjòló ni wọ́n lọ́ọ́ jí gbé. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 23 oṣù keje yìí ni wọ́n ní àwọn afurasí méjèèjì ọ̀hún, Hajara Usman, ọmọ ọdún 19, 19, tí í ṣe ọmọ bíbí ìlú Ìṣẹ́yí Hamlet, àti Ibrahim Usman, ọmọ ọdún 18, 18, tóun náà wá láti Dugugama Hamlet, já wọ ilé ìyá ìkókó tó ṣẹ̀ṣẹ̀ bímọ yìí tí wọ́n sì gbé ọmọ tuntun náà lọ. Bàbá ìyá ọlọ́mọ, Adamu Baka, ẹni ọdún 65, 55, tó ń gbé lágbègbè Galawa Akuyam níjọba ìbílẹ̀ Mizu nípìnlẹ̀ ọ̀hún ni wọ́n ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó wọn létí ní tẹ̀sán Akuyam lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 23 oṣù keje. Àlàyé tó ṣe fáwọn ọlọ́pàá ni pé àwọn èèyàn kan ló já wọnú ilé ọmọ òun obìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ tí wọn kò sì mú nǹkan míì nínú ilé ẹ̀ ju ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ bí lọ. Nínú àtẹ̀jáde tí SP Mohammed Wakil, tí í ṣe agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Bauchi, fi síta lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù keje ọdún yìí ló ti ní bí wọ́n ṣe fẹjọ́ ọ̀rọ̀ náà sùn àwọn tán làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ lẹ́yẹ-ò-sọkà tí wọ́n sì mú àwọn afurasí méjèèjì. Ọwọ́ Hajara tó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ọkùnrin ẹni ọdún 18 kan tó ń jẹ́ Ibrahim Usman tó ń gbé ní Dugugama Hamlet ni wọ́n ti bá ọmọ náà, gẹ́gẹ́ bó ṣe wí. Ó sọ síwájú sí i pé ìwádìí ṣì ń tẹ̀síwájú láti lè mọ ìdí táwọn afurasí yìí fi gbé ọmọ ọlọ́mọ àti nǹkan tí wọ́n fẹ́ lò ó fún. Ó ní tíwádìí bá ti parí làwọn yóò fojú àwọn méjèèjì balẹ̀-ẹjọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.